Ẹ káàbọ̀ sí ìlò ìmọ̀ ìjìnlẹ̀ fi ṣe ìfilọ̀. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn onírúurú àtagbà tí ó wà nípa ìtóbi sí àkóso wọn. Àtagbà àyíká ara ni àkọ́kọ́ tá ó máa sọ̀rọ̀ nípa rẹ̀. Àtagbà àyíká ara ni onígẹ̀ẹ́sì ń pè ní Personal Area Network, PAN. Agbọn àkóso irúfẹ́ àtagbà yìí kò tóbi rárá, ṣùgbọ́n ó ṣe pàtàkì fún lílò wa. Àwọn àpẹẹrẹ ìlò ìmọ̀ ìjìnlẹ̀ rẹ̀ ni eyín aró tí onígẹ̀ẹ́sì ń pè ní Bluetooth, eyín aró. A máa ń fi ọ̀nà àìlokùn yìí, wireless, so àwọn ohun èlò bí àdágbó eyín aró, Bluetooth earpiece, gbohùngbohùn eyín aró, Bluetooth speaker, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pọ̀. Ẹ ó máa wò wípé kí ni ó mú orúkọ eyín aró Bluetooth yìí wá. Orúkọ ìnagijẹ ọ̀kan gbòógì lára àwọn baba ńlá àwọn ẹ̀yà Vikings kan ni ní òpó àríwá ayé. Harald Gormsson ni orúkọ rẹ̀ gangan, òun sì ni ọba tó mú ìṣọ̀kan wà láàárín gbogbo ẹ̀yà Scandinavia. Èyí ni wọ́n fi fi ìlò ìmọ̀ ìjìnlẹ̀ yìí sọ orí rẹ̀. Àwọn àpẹẹrẹ ìlò ìmọ̀ ìjìnlẹ̀ àtagbà àyíká ara PAN tó kù ni bùdó ìfẹnukonu gbogbogbò USB, ìlokùn leléyìí, eléyìí ń lo okùn. Ẹdun àrá Thunderbolt, ẹdun àrá náà ń lo okùn. Nearlink àìlokùn ni, tuntun sì ni, ó ṣẹ̀ṣẹ̀ wà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe gbé e kalẹ̀ ni láti ṣe sí i ju ohun tí Bluetooth tí à ń pè ní eyín aró tó ń ṣe lọ. Zigbee náà wà, Zigbee àti ìsopọ̀ apọ́nmápọ́ntán Infrared Data Association, IRDA, àìlokùn ni àwọn eléyìí náà. Ọ̀pọ̀lọpọ̀ wa ṣì lè rántí infrared, àwọn Gen Z ò lè mọ̀ ọ́. Àtagbà agboolé ń ló kàn báyìí. Àtagbà agboolé ni onígẹ̀ẹ́sì ń pè ní Local Area Network. Àtagbà yìí, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, agbọn àkóso rẹ̀ ní agboolé. Tí a bá fẹ́ so gbogbo ẹ̀rọ ayárabíàṣá inú ilé tàbí ilé-iṣẹ́ wa papọ̀ fún ìbánisọ̀rọ̀, ìbáraẹnisọ̀rọ̀ àti àpínlò àwọn nǹkan bí ẹ̀rọ atẹ̀wé, adìranmúpẹ́, alájọlò, ayélujára íńtánẹ́ẹ̀tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a nílò láti pèsè àtagbà agboolé LAN tí yóò so gbogbo wọn pọ̀. Ọkàn àtagbà agboolé tòde òní ni ẹ̀rọ bínúkonú switch. Ẹ̀rọ yìí máa ń ní ibùdó ìfẹnukonu bí 4, 8, 14, 16, 24, 48 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ibùdó ìfẹnukonu yìí tí ẹ̀rọ ayárabíàṣá tàbí atẹ̀wé bá fẹnu kò ó, irúfẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ àtagbà agboolé LAN nìyẹn. Lílo ẹ̀rọ bínúkonú switch ó fún wa ní àtagbà agboolé ìlokùn. Nígbà tí ẹ̀rọ abáfẹ́fẹ́rìn, wireless access point, fún wa ní àtagbà agboolé àìlokùn. Ká wá sọ̀rọ̀ nípa àtagbà olú ìlú, Metropolitan Area Network, àtagbà olú ìlú. Gẹ́gẹ́ bí ìlú ti ṣe jẹ́ àtòpọ̀ àwọn agboolé ni àtagbà olú ìlú jẹ́ àtòpọ̀ àwọn àtagbà agboolé. Ẹ̀rọ bínúkonú switch la fi máa ń so àwọn ẹ̀rọ pọ̀ nínú àtagbà agboolé, ṣẹ mọ̀. A nílò ẹ̀rọ amọ̀nà tí wọ́n ń pè ní router láti so àtagbà méjì pọ̀. So nítorí náà, tá a bá so àwọn àtagbà agboolé pọ̀, a ó ní àtagbà olú ìlú. Ẹ̀rọ amọ̀nà router òun sì la máa ń lò láti fi so àwọn àtagbà agboolé pọ̀. Okùn tí a sábà máa ń lò fún àtagbà olú ìlú ni fibre nítorí ó lè rìn jìnnà dáadáa ju èjìrẹ́ àlọ́pọ̀ lọ, twisted pair cable. Nínú àtagbà agboolé, ó tún ní nínú àtagbà olú ìlú, ó tún ní ìkan tí à ń pè ní àtagbà fáfitì, campus area network. Èyí fẹ́ra ó fara pẹ́ ó fẹ́ fara pẹ́ àtagbà olú ìlú, àmọ́ ó kéré sí i gan. Ní inú àtagbà olú ìlú la ti rí àwọn ìlò ìmọ̀ ìjìnlẹ̀ bí FTTX, fibre to the X, la ti ní àwọn nǹkan bí ether, kí lọ́ ń pè é ná, metro ethernet, la ti ní àwọn nǹkan bí ATM, kì í ṣe ATM tí a fi ń gbowó o, ATM, asynchronous.
Asynchronous transfer mode. A lè lo eléyìí nínú àtagbà gbòòrò tí wọ́n ń pè ní wide area network, àtagbà gbòòrò àti àtagbà olú ìlú. Ká wá sọ̀rọ̀ nísìnyí nípa àtagbà gbòòrò, wide area network. Àkóso àtagbà yìí gbòòrò gan, àsopọ̀ àwọn àtagbà olú ìlú ni. Tá a bá kó àwọn àtagbà olú ìlú papọ̀, àtagbà gbòòrò la ó ní, wide area network. Àwọn ilé-iṣẹ́ àjọn bíi Airtel, Globacom, MTN àti àwọn ilé ẹ̀kọ́ ńlá àti ilé-iṣẹ́ ńláńlá ni ó máa ń ní àtagbà gbòòrò. Fún àtagbà gbòòrò, a nílò àwọn nǹkan bíi ìlànà amọ̀nà, routing protocol BGP. A ó máa sọ̀rọ̀ nípa èyí ní àìpẹ́. Òǹkà ìdánimọ̀ àdáwà, AS number, autonomous system number ní òǹkà ìdánimọ̀ àdáwà. Ẹ ṣeun.